Ẹ ǹlẹ́ ńbẹ̀ un o, ẹ̀yin tèmi. Ago bó ṣe ń lọ, ojú òní tí wà lórí ètò Yorùbá Láṣà náà ni mo wà. Ẹ jẹ́ ká jọ, mo fẹ́ ṣé ewì ni tàbí iṣẹ́ àmúrelé ló máa ń jẹ́ nígbà yẹn? Wọ́n á ní ká ka àwọn àkọ́sórí. Bàbá JF Ọdúnjọ, àwọn ló kọ ìwé wọ̀nyẹn, ìwé kìíní, ìwé kejì, Aláwìyé, ìwé kìíní, ìwé kejì, ìwé kẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà. Mi wá rántí inú èyí tí nǹkan iṣẹ́ lògùn iṣẹ́ ìwà mọ́, mi rántí. Ṣùgbọ́n màá gbìyànjú láti ka tí mo bá, mo rò wípé gbogbo ẹ̀ náà leléyìí. Gbogbo ẹ̀ náà leléyìí nítorí àwọn èyí tí mo rántí àtàwọn èyí tí mo ti kọ sílẹ̀ tipẹ́tipẹ́ pé mo máa fi ń kọ́ àwọn ọmọ mi, mo máa fi ń kọ́ àwọn ọmọ mi ní àwọn àkọ́sórí wọ̀nyẹn. Nígbà yẹn wọ́n á ní ká kọ wá. Tí ẹni tí ò bá ti mọ títẹ̀ dáadáa, wọ́n máa jálé gbá píù píù nígbà yẹn lọ́hùn. A dúpẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ wa, ẹ ṣé, àdúpẹ́. Àwọn ìyá wa àti bàbá wa náà, àdúpẹ́ o. Nítorí wípé ní àwọn nǹkan tí wọ́n kọ́ wa nígbà yẹn, ó sì wà. Òun ló ṣe atọ́nà fún wa, òun ló ń tọ́ wa sọ́nà bá ṣe máa rìn, ibi tí a máa rìn sí. Àdúpẹ́ o. Gbogbo àwọn olùkọ́ lágbàáyé, ẹ ṣé o, àdúpẹ́ o. Bàbá JF Ọdúnjọ náà tán dẹ̀ kọ ìwé yìí, kí Ọlọ́run kó túbọ̀ tún máa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ó lọ báyìí pé iṣẹ́ lóògùn ìṣẹ́, múra sí iṣẹ́ rẹ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a ò bá rí ẹni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bí a ò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, a ó tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, kí bàbá rẹ lẹ́ṣin léèkàn. Bí o bá gbójú lé wọn, o tẹ́ tán ni mo sọ fún ọ. O tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun a ò bá fara ṣiṣẹ́ fún kì í lè tọ́jọ́. Ohun a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Apálára, ìgúnpá niyèkan. Bí ayé bá ń fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́, wọn á fẹ́ ọ bó dọ̀la. Bí o bá wà ní ipò àtàtà, jẹ́ kí, bí o bá wà ní ipò àtàtà, ayé ó yẹ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí o di ẹni ń rágó, kó wá rí bí ayé tí ń yínmú sí ni. Ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá. Múra kí o kọ́ ọ dáradára. Múra kí o kọ́ dáradára. Tí o bá rí ẹni tí ń fi ẹ̀kọ́ ń ṣẹ̀rìnrín, dákun, má ṣe fi ara wé wọn. Ìyà ń bẹ fọ́mọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sáré kiri. Má fi òwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra sí iṣẹ́, ọjọ́ ń lọ.